With a shuttle train service between Acton Town and Rayners Lane. This service runs approximately every 15 to 20 minutes and sometimes longer. Customers for
Ó mean many things because tí ìlú wa bá da ni, àwa kan ní dìde pé à ń jà fún
Self-determination.
A fẹ́ kí a pín so tí èsì self determination yẹn, ó mean a lot, you understand? Because kò síná, kò sómi, kò sí insecurity, kò sí nǹkan kan tó tá a lè sọ pé nǹkan tá a lè sọ pé ó wà nílùú wa tá a fi yàngàn lílé. Tá a bá nánà 2 hours, àmọ́ dúpẹ́ fọlọ́ 2 hours. Nàìjíríà dẹ̀ ń ta nípa another country táwọn nánà for long, tí wọ́n tó ń dúpẹ́ fún àwọn lónà for 10 years tí náà àwọn ìṣẹ́jú. Nàìjíríà lọ́dẹ̀ ń ta ní fún wọn.
Bàbá olóyè, Kí ló ń pè ní orílẹ̀-èdè?
Dúpẹ́ dání.
Ọ̀pọ̀lọpọ̀ ní kò yá wọn.
Ẹ̀hún tó ń pè lórílẹ̀‐èdè ni pé láti jẹ́ kí àwọn ọmọ nílùú wọ́n mọ ẹ̀tọ́ wọn, kí wọ́n mọ̀ ní ìyà ò ní jẹ wọ́n, iná máa wà, gbogbo security, gbogbo nǹkan máa wà létòlétò bí lè ṣe wà yìí. Ṣe tí wọ́n sáà ìyẹn láti mọ̀ pé àwa náà wà lórílẹ̀‐èdè tiwa, ìlú tó ní wàrà, tó lóyún, tó ní àlàáfíà, tó ní fọkànbalẹ̀.
Ìyá dẹ̀ máa sọ èdè ara ẹ̀.
Tó a máa sọ èdè wa, kò sí pé dandan kí gbogbo English is èdè lédè ni. It's not my language.
Ẹ sọ pé èdè English.
It's not my language. À ń yá lónìí.
Ẹ́.
Yeah, Yoruba is my language. I'm a critical Yoruba man because I have tribal mark. You understand? So Yoruba is my language, it's my culture, it's my everything. Ọlọ́run bá tó dá mi ní Yorùbá wọn lọ́mọ tó fi ṣe mílẹ̀ ẹ̀ wọ́n ti kọ́ sáà bá ti English.
Ṣé pé èèyàn lè ṣé pé èdè wa ó ní
Ó ní òun ló èdè wa ló fáìn nínú gbogbo ayé. Èdè wa lọ́dọ̀ kọ́kọ́ dá àwa Yorùbá ẹ̀ lọ́dọ̀ kọ́kọ́ dá. Kò sí báwọn ẹ̀ka wọn jìyà. Àsáwọ̀ ni wọ́n ní Málì náà ti wá. Kí ló kọ́ wá pẹ̀lú?
Ààbò lórílẹ̀-èdè kan, kí ló ń pè láàbò?
Security ni.
Kí ló important ẹ̀?
Ìjọba lè ní kí láti Ìbàdàn ọ̀rọ̀ sáré dé tó gbéra láti tó wọlé máa lọ láti fi àkókò yẹn balẹ̀ kò sí ìyẹn làbò, ìyẹn náà pè ní security. Ó sún ní ọmọ sún ní orí ìlànà ìyẹn náà pè ní security. Tó pè security ó wà fún life wa, life wa safe, life àwọn ọmọ wa kó safe. Ìyẹn náà pè security láàrin ayé tó lu wa. Ẹ̀yìn ẹ̀wọ̀n sì tún ti wà ní ìlú ilé ìtura.
So gbogbo security ó ní ṣe pẹ̀lú gbogbo network àwọn èèyàn tó ń gbé níbẹ̀. Ṣé àwọn tó ń gbé wa, tó ń bá wa gbé, ṣáà mọ̀ wọ́n ni? Irú àwọn èèyàn wo ni wọ́n?
Àwọn èèyàn ẹ̀ka, àwọn ẹni bí tó ń bá wa gbé ẹ̀sán, àwọn náà ní wọ́n dẹ̀ darí wa.
Ẹ́?
Sọ àfikọ́ lọ sànù wa gbọ́ pé.
Ẹ ṣé gan, bàbá.